Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin aráalé, fún gbogbo ibikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa wo BBC News Yorùbá ní àgbáńlá ayé. A ti wà ní Agodo ní orí òkè níbi tí wọ́n ti fẹ́ ṣe ìsìn alẹ́ fún olóògbé TB Joshua. Kí ó tó di wípé ètò ọ̀hún mọ̀ bẹ̀rẹ̀ ni a ní ká fi hàn ẹ̀yin aráalé kí ẹ rí bí àárín ibi tí wọ́n ti fẹ́ ṣe ètò náà, kẹ́ ẹ rí gbogbo ohun tí wọ́n ti pèsè kalẹ̀ ní àyín. Agodo òun náà ni orí òkè ibi tí BBC News Yorùbá wà tí a ti fẹ́ máa mú wá fún ẹ̀yin aráalé láti máa fi hàn yín ohun tí wọ́n fi tó wa létí ni wípé àwọn kò tí mọ̀ bí wọ́n fún wa láǹfààní láti lè máa jẹ́ kí ẹ̀yin aráalé kẹ́ ò rí àwọn nǹkan tí wọn yóò máa ṣe níbi ìsìn alẹ́ ọ̀hún. Ṣùgbọ́n kó tó di wípé ètò ọ̀hún bẹ̀rẹ̀, kò ní a ní ká fi hàn ẹ̀yin aráalé. Ibẹ̀ náà ni àwa náà ti ń lọ àti rí àwọn èrò tí wọ́n wà níwájú tí oníkálukú sì mú àbẹ́là dání níwájú. Ibẹ̀ náà ni à ń lọ. Ètò ti fẹ́ bẹ̀rẹ̀, ètò ọ̀hún náà ti fẹ́ bẹ̀rẹ̀. A láǹfààní láti súnmọ́ àwọn èèyàn lẹ́nu bíi ìṣẹ́jú mélòó, ìṣẹ́jú díẹ̀ sásìkò tí à ń sọ̀rọ̀ yìí. A ó ní àǹfààní láti súnmọ́ àwọn èèyàn kẹ́ ẹ rí bí nǹkan ọ̀hún ṣe ń lọ. Àwọn èèyàn lẹ́rí tí wọ́n mú àbẹ́là dání yìí. Àwọn èèyàn lẹ́rí tó mú àbẹ́là dání yìí tí wọ́n ń yípo. Léyìí tó farahàn pé ètò ọ̀hún ti fẹ́ bẹ̀rẹ̀. Àwọn èèyàn lẹ́ ń rí tí wọ́n mú àbẹ́là dání yìí tó ní kálukú sì ń tan iná sí àbẹ́là ọ̀hún. Àwọn èèyàn tí à ń rí ní àyín wọ́n wọ aṣọ funfun léyìí tí àwòrán wòlíì àgbà olóògbé TB Joshua tí ó wà níbẹ̀. Àti ibi tí àwọn èèyàn ń kóra wọn jọ, táwọn èèyàn ń kóra wọn jọ, ibẹ̀ náà lẹ rí wa tí àwa náà wà yìí. Ètò ọ̀hún ń lọ lọ́wọ́.
Holy Spirit, breathe in me. Holy Spirit, breathe in me. Hey. That my thoughts may be holy. Holy Spirit, act in me. Holy Spirit, act in me. That my words Holy Spirit, act in me. Show yourself mighty, God. Act in me, oh God, oh God. Holy Spirit, breathe in me.
A rí wípé àwọn èèyàn péjọ sí àyín tí wọ́n sì wọ aṣọ funfun léyìí tó ní àwòrán olóògbé TB Joshua níwájú, táwọn èèyàn sì tún mú àbẹ́là dání tó ní kálukú tanná sórí rẹ̀, tí wọ́n ń ṣe ìsìn ọ̀hún fún olóògbé náà. A sì rí wípé àwọn èèyàn kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni àwọn èrò tó wà ní àyín, àwọn èèyàn wá láti oríṣiríṣi orílẹ̀-èdè ní àgbáńlá ayé, òun ni wọ́n ti péjọ ní ìhà yín lálẹ́ yìí tí wọ́n ń ṣe ìsìn ọ̀hún fún olóògbé TB Joshua.
Are you taking a video?
No, I'm on live.
Live video.
Yeah, I'm a journalist.
Sorry?
I'm a journalist.
Yes, no video. No video.
They said we should just put on our tag. That's what they said. They said we should just put on our tag. Okay, I will just.
He's live.
Yeah. All right. Tẹ́ bá ń wo ojú fóònù yín, ẹ ó rí àwòrán olóògbé náà tí wọ́n gbé kalẹ̀, tí àwọn èèyàn sì ń lọ síbẹ̀ láti lọ tọwọ́ bọ̀wé ṣe ìdágbére ìkẹyìn fún olóògbé TB Joshua. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a wà ní ilé ìjọsìn Synagogue Church of All Nations, èyí tí ètò ìsìnkú olóògbé wòlíì àgbà TB Joshua níbi tí ó ti ń wáyé. Ètò ìsìnkú ọ̀hún tó bẹ̀rẹ̀ lónìí yóò parí ní ọjọ́ 11 oṣù tí a wà nínú rẹ̀ yìí.
Àti rí àwọn mọ́tò tí wọ́n ń jáde bọ̀, wọ́n ń jáde bọ̀ tí wọ́n ń lọ sí orí òkè, èyí tí a sọ lẹ́ẹ̀kan wípé ibẹ̀ ni wọ́n ti máa ṣe ìsìn alẹ́ ọ̀hún, èyí tí àwọn olóyìnbó máa ń pè ní candlelight, yóò máa wáyé ní alẹ́ yìí. Òun ni àkọ́kọ́ nínú ètò tí wọ́n máa ṣe níbi ètò ìsìnkú ọ̀hún tí yóò parí ní ọjọ́ 11 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Àwọn èèyàn náà lè rí wọn tí wọ́n dúró, oníkálukú dúró láti fẹ́ wọ inú ọkọ̀ ibi tí wọ́n ó ti máa gbé wọn lọ sí orí òkè. Láìpẹ́ àwa náà yóò láǹfààní láti tẹ̀lé wọn ká lọ sí ibi tí ètò ọ̀hún ó ti máa wáyé, a fi lè ní àǹfààní àti lè máa mú wá sí ojú ìwòran yín, kẹ́yìn náà lè máa rí ohun tí ó ń lọ. Nínú àtẹ̀jáde tí ilé ìjọsìn ọ̀hún náà tún gbé jáde, wọ́n ní ẹni tó bá ní àǹfààní láti lè darapọ̀ mọ́ wọn ní àyín, wọ́n ní ẹ̀yin náà lè tan àbẹ́là ní ilé yín kí ẹ̀yin náà lè rí àwọn nǹkan tí ó ń kẹ́ ẹ lè bá wọn wà nínú ẹ̀mí láti ṣe ìsìnkú ọ̀hún pẹ̀lú ìjọ náà. Wọ́n sì ní ìjọ sínágọ́gù kò béèrè owó àbí rawọ́ nǹkan kan sí ẹnì kankan láti lè ṣe wọ́n lóore kan, nítorí gbogbo ètò àwọn ló ti tò tí àwọn kan sì ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Láìpẹ́ ètò ọ̀hún náà kò ní pẹ́ bẹ̀rẹ̀ torí ọkọ̀ tí ń kó àwọn èèyàn lọ sí ibi tí wọ́n ti fẹ́ ṣe ìsìn alẹ́ ọ̀hún, èyí candlelight tí wọ́n ní yóò bẹ̀rẹ̀ ní aago 6. Tó bá sì ti bẹ̀rẹ̀, àwa náà máa ní àǹfààní láti lè jẹ́ kí àwọn olólùfẹ́ BBC News Yorùbá náà káwọn náà lè máa rí wò fáwọn tí ò bá láǹfààní àti lè wà ní ìhàyín pẹ̀lú wa títí tí a ó fi padà wá. Ẹ má gbàgbé, tẹ́ bá fẹ́ ka ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin ẹ ti mọ̀ pé ojú òpó BBC News Yorùbá òun náà ni ibi tí ẹ ó ti rí àwọn ìròyìn lọ́jọ̀kan ọ̀jọ̀kan. Ẹ ṣeun, ẹ sì kú ìfẹ́ tí ẹ ní sí BBC News Yorùbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.